Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ah, mo pẹ́ wá wá o, ayérayé, mọ̀ṣá ìgbà lọ́wọ́ wa. Mo ní àmọ́ pẹ́ wá wá, ọ̀gá ògo, ẹ gbà á lọ́wọ́ wa. Ẹ mọ̀ dá a sí wa nígbà yà, nítorí a ò róhun méjì bí ó ṣọpẹ́, a ò róhun fàyọ̀ níta wa, ọpẹ́ la mú wá, ìyìn la mú wá, mọ́ṣá ìgbà lọ́wọ́ wa. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ló ti kú, mo ní ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ní tún ṣe fáin bàrà kiri. A ò fi yọ̀ wọ́n, níṣẹ́ la fi ń gbólódùmarè ọba ga. Àmọ́ pẹ́ wá wá o, ayérayé, mọ́ṣá ìgbà lọ́wọ́ wa. Àwọn ará ń sán, mo ní àwọn atẹ́gùn ló ń fẹ́. Ìjì ń jà, ìyẹn ò gbé wa lọ. Ọpẹ́ là mú wá, mọ́ṣá ìgbà lọ́wọ́ wa. A ò dá jẹgbẹ́ lọ, àánú rẹ̀ ló ń sọ̀rọ̀. Àmọ́ pẹ́ wá wá o, Olódù ọmọ àrè, mọ́ṣá ìgbà lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni àmọ́ pẹ́ wá, àmọ́ pẹ́ wá wá. A mú ìyìn wá fún ọ. Bàbá àgbàlagbà arúgbó ọjọ́, gbanigbani tí àwa ń sáyà. Ọ̀rọ̀ mọ níṣẹ́ fàyà tí ẹkùn ọkọ̀ òkè, ẹkùn ọkọ̀ Fáráò. Kábíyèsí, mo yíká ọ̀tún, mo tún yíká òsì. Mo bá rúbúrúbú níwájú ìtẹ́ àánú, mo bá rúbúrúbú níwájú ìtẹ́ Olódùmarè ọba mi ọba òkè. Mò ń pẹ́ àmọ́ pẹ́ wá, mọ́ṣá ìgbà lọ́wọ́ wa, mọ́ṣá ìgbà lọ́wọ́ wa o lóore ní, torí pé àrùn fáyọ̀ bí òṣọpẹ́. Gbogbo yín tẹ́ wà lọ́ọ̀dẹ̀, ẹ jẹ́ àjọ gbẹ́nu ayọ̀ sókè, ẹ jẹ́ àjọ gbójú ayọ̀ sókè, kájọ máa kí Elédùmarè wípé ó ṣeun gan ni. Tí wò bá tiẹ̀ ní nǹkan tó o fẹ́ sọ, bó o bá rántí pé o sùn lálẹ́ àná, ó sì tún ti jí lóore ní, kì í ṣe mímọ̀ sí rẹ̀. Ó sì wá gbẹ́nu rẹ sókè, kó o gbé sókè bíi tèmi bí mo ṣe ya gbogbo ẹ̀ tán, ayayaya, kó o gbé sókè. Kájọ máa dúpẹ́, kájọ máa yin Elédùmarè pé ọpẹ́ náà là ń wá, mọ́ṣá ìgbà lọ́wọ́ wa. Kí máa fi eléyìí náà kí yín kó àmójúbà akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín lọ́jọ́ títí ní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ ti mọ̀ pé tí Aláṣàkẹ́ bá ti dé, èmi, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹyẹ kì í fò báyìí kó fi apá kan fò. Èmi àti èkejì mi náà làjọ dé sórí ètò. Ẹ ǹlẹ́ ìyá wa.
Àwa nìyẹn o.
Ṣé dáadáa lẹ dé?
Àsìkò yìí o.
Ó ga, déédéé ni. Ah, Olúwa ló ń ṣiṣẹ́.
Ọlọ́run kúkú ní jẹ́ kó rẹ̀ wá.
Ẹ bá mi.
Lágbára Ọlọ́run.
Àmín ẹ̀ pọ̀.
Kò ní rẹ̀ wá, kò ní sú wa.
Kò ní sú wa. Láṣẹ Ọlọ́run ọba.
Láṣẹ Èdùmàrè. Òkè òkè lẹ́yẹ ń fọhùn.
Bẹ́ẹ̀ ni.
Òkè òkè la ó máa fọhùn.
Bẹ́ẹ̀ ni.
Àtàwa náà tá à ń wá, táwa ń jókòó pé ká máa mú àwọn ohun mèremère wá sí ojú ìwòran àwọn olólùfẹ́ wa.
Títí àwọn olólùfẹ́ wa lé.
Àtẹ̀yin olólùfẹ́ wa náà, tẹ́yin náà fìfẹ́ jókòó.
Ẹ tẹ́ ń fìfẹ́ wò ó.
Àwọn ladies yìí tún ti bẹ̀rẹ̀.
A tún ti dé.
Àwọn sisi wa yìí tún ti dé.
Àwọn wọ̀kìlù mọ̀.
Ẹ jẹ́ ká jókòó, kí náà tún mú wá lónìí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ á máa dé bá yín láṣẹ Èdùmàrè, ẹ ó sì máa rí wa ní ṣísẹ̀ntẹ̀lé. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo orí social media handles wa pátápátá. Ẹ̀yin olólùfẹ́ wa lórí YouTube, TikTok, Instagram, Facebook pátápátá. A kí yín, ẹ ṣeun, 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 ṣeun.
Ẹ ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ìfẹ́ wa, owó tẹ fi ń ra data, Kò ní tán lójijì láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní diaspora, nílùú ọba lọ́hùn káàkiri náà, gbogbo yín la kí. Bẹ́ẹ̀ ṣe ń kan sára sí wa náà là ń rí. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Àwájúbà Ọlọ́run adẹ́dàá ṣẹ̀dá, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọba tó fi gbólóhùn kan ṣẹ̀dá ayé òun ọ̀run, kábíyèsí bàbá àgbàlagbà, ọpẹ́ la mú wá, ìyìn la mú wá fóníbó rẹ̀, olóore àdá ìdátán, orí rẹ̀ kì í tán lórí ayé wa. A dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. Bẹ́ẹ̀ náà là ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá pátápátá tí ò fẹ́ jẹ́ kí àṣà àti ìṣe àti èdè Yorùbá ó bàjẹ́, tí wọn ò fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́. Gbogbo yín la kí pátápátá wípé ẹ yóò ju yín ṣe, kẹ́ pẹ́ pẹ́pẹ́ ṣe ń pẹ́, kẹ́ fọwọ́ pa ó, kẹ́ sì fèrègì jubì láṣẹ Èdùmàrè. Ẹ wá káàbọ̀ lákọ̀tún sórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú. Àwa olólùfẹ́ yín méjì náà rèé, àwa lóore jẹ́ àpèrè àwa lálóore.
Bẹ́ẹ̀ ni, ìránṣẹ́ Ọlọ́run ni wà. Kí ni?
Sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, alóore ni wá.
Bẹ́ẹ̀ ni, alóore, à ń jíṣẹ́ ni. Àwa là ń sọ ọkàn Elédùmarè
fún àwọn èèyàn. Ohun tó tá a fi parọ́ ni pé wàá rí pé ńgbà mi ta bá sọ̀rọ̀ kalẹ̀ báyìí, àkọ́rọ̀ àtẹ̀jíṣẹ́ ni.
Nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi rèé.
Nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ni o. Ó ń ṣẹlẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń ṣe kinní kan lọ́wọ́lọ́wọ́.
Alóore ni, alóore ń jíṣẹ́.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Ní bá mi, àmì ẹ̀ pọ̀.
Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ́, ọmọ àtàwọn dúdú ra ohun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní. Dúdú Yẹmí lorúkọ bàbá tó bí mi lóńdó lókè àgbẹ̀. Èmi láyà wọn ló mú Èkìtì. Gbogbo bàbá ọkọ mi, ọkọ mi lúkàlúkà yín ó kún o. Ẹ̀yin bàbá mi àti màámi lóńdó, mo kí yín o, ẹ̀mẹ̀jọ. Ẹ máa bá wa bọ̀ lórí ètò lówùúrọ̀ yìí, láṣẹ Èdùmàrè yóò dùn gbọ́ngbọ́n tún kan sí ju
Láṣẹ Ọlọ́run ọba, láṣẹ Ọlọ́run ọba. Ó tiẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ó ní ká máa kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá kó parun. Tá bá wá ń sọ̀rọ̀ àwọn yẹn, ká kọ́kọ́ gbé òṣùbà fún ọ̀gá wa, King Adébáyọ̀, ọmọọba.
Ọmọọba.
Wípé torí tá bá ń sọ̀rọ̀ àwọn tí ò fẹ́ kí àṣà àti ìṣe Yorùbá kó parun, ṣé mọ̀ wípé tí àwọn náà tó fi ìdí Kaftan Television Yorùbá sọlẹ̀, kí torí àṣà wa, ìṣe wa ni, kó má bàa parun.
Òun ẹ̀ wọ́n Ká ṣàfojúsùn ayé tó rẹwà lédè tiwantiwa.
Mo fẹ́ ká máa fi yẹn náà ká fi gbóṣùbà fún olóòtú àti olùdarí iléeṣẹ́ Kaftan Television Yorùbá yìí wípé ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí, tí àwọn alóore tí wọ́n máa fi ṣí wa létí lénìí, ó la máa pe àkórí ẹ̀ ní má mọ̀ tara rẹ nìkan.
Ìmọ̀tara ẹni nìkan.
Kódà.
Àfẹ̀mí, àfẹ̀mí.
Ìmọ̀tara ẹni nìkan, ìwà mímọ̀ tara ẹni nìkan, ìwà tí ò dáa ni. Bóyá kí n sọ pé ara àwọn ìwà tí ò jẹ́ kí irú ìlú tá a wà yìí gan kó ti gbòòrò ni. Nítorí nígbà tí wọ́n bá yan àwọn olórí sípò tó sì jẹ́ àpò
tí wọ́n náà ń dù.
Àpò ni wọ́n ń dù. Báwo ni a ṣe nílé lórí omi? Báwo la ṣe ṣe gbá? Báwo la ṣe ṣàwo? Báwo la ṣe jogún?
Wọ́n fẹ́ ra gbogbo ayé. Ṣó ṣeé ṣe?
Báwo la ṣe jogún gbogbo ayé?
Ibi tó ò lè sùn sí lẹ́ẹ̀kan náà at the same time.
Ṣèbí tó lórí oní orí ìlú, àwọn olórí ìlú nìyẹn. Ẹ̀yin ọ̀gá ilé iṣẹ́, ọ̀gá ilé iṣẹ́ ńlá ńlá ńkọ́? Tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan.
Ilé ayé, ilé asán.
Gbogbo àwọn ọmọ iṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́, ẹ̀ tí ẹ̀rọ tí wọn fún ìṣẹ́jú kan.
Àfi kẹ́yìn
Àfẹ̀yìn.
Àfọwọ́bà filẹ̀.
Wọ́n pé ẹni ń ṣiṣẹ́, ó wà lóòrùn. Ẹni máa náwó, òṣìṣẹ́ wà lóòrùn.
Ẹni máa
Ẹni máa náwó jẹ, ó wà ní bòjì. Àfẹ̀mí, ẹ̀yin ra lé ní Dublin, ẹ̀yin ra lé ní Canada, ẹ̀yin ra lé ní àdẹ̀tí san 20,000 owó ọ̀yà. Á wá di ìṣòro.
Ìwé mímọ́ gan fìdí ẹ̀ lélẹ̀ pé má jẹ́ kí
òógùn aláàárù kó gbẹ.
Ní Aso Rock ti wa, ààfin wà fún Queen.
Queen of England.
Ní gbogbo orílẹ̀-èdè tí Queen of England tó ń ṣe àkóso pátá, ààfin tiẹ̀ wà ń bẹ̀.
Kábíyèsí.
Tó bá débi train tí ẹ̀ wà ń bẹ̀, tí olórílẹ̀-èdè wà ń bẹ̀.
Tẹ́nikẹ́ni ò gbọdọ̀ sún mọ́.
Tẹ́nikẹ́ni ò gbọdọ̀ sún mọ́. Ojoojúmọ́ wọ́n ń gba, wọ́n ń fọ̀. Ó wá débẹ̀ o, kò débẹ̀
Mo wá fẹ́ béèrè pé irú ti ọ̀dọ̀ tiwa ìjọ́ wo ni Queen of England ti wọ bẹ̀ gbẹ̀yìn?
O ṣe o, O ṣe o.
Ṣé kò tí ní tó 20 ọdún?
O, nígbà wo nìyá wá sí Nàìjíríà? Nígbà tó ń wá gan ṣọ́ọ̀ṣùn bẹ̀ ni. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà ń kọ́. A máa jù ú lẹ̀ ni.
Máa jù ú lẹ̀.
Tó bá jẹ́ pé ó ṣeé ṣe bó ṣe sọ orí wọn síbẹ̀ síbẹ̀. Wọ́n sùn lóru, kó jẹ́ pé wọ́n máa gbé body wọn náà lọ síbẹ̀, á lọ síbẹ̀,
Á wà níbì kan, á wà níbì kan. Ṣé o sì wá rí ìyá tá à ń wí yìí? Àwọn èèyàn wá ròyìn ìyá òun ní dáadáa tó pọ̀ tí wọ́n fi tì í pé ìyá tí ò wọ ọ̀run yànyàn ni, bí ẹni tí ò ní kú.
Pé dáadáa, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ìyá dáadáa ni. Ìyá dáadáa ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n ròyìn pé tẹ́ bá dé Buckingham Palace, ẹ lẹ́tọ̀ọ́ láti lọ kí Queen. Pé kò sí gìrìgìrì, kò sí kankan.
Kò sí army, kò sí.
Bẹ́ẹ̀ bá débẹ̀, àwọn ọlọ́pàá tó débẹ̀, wọ́n máa kí ni, "You welcome, you welcome." Kódà wọ́n náà máa gbé yín gẹṣin níbẹ̀.
Níbẹ̀, níbi tí ìyá tí ò máa yé nira ẹ̀ lára.
Kò sí Gìrìgìrì.
Ìyá rántí irú ọjọ́ báyìí tí irú àwa tá àti ẹ̀rí ìyá rí tí a máa sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa.
Láàárín wákàtí. Bẹ́ẹ̀ni.
A ní ká máa ṣe dáadáa. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ náà ni pé ká má mọ̀ ti ara wa nìkan. Irú ìyá tí a fi ń ṣe àpèjúwe, a mọ̀ nínú àkọọ́lẹ̀ pé ìyá yìí ò mọ̀ ti ara ẹnìkan. Ó kọ́ ọmọdé mọ́ra, ó kágbà mọ́ra, ó ṣe ibi tó yẹ kó ṣe dáadáa sí, wọ́n ṣe dáadáa síbẹ̀. Tí wọ́n bá sọ iye àwọn orphanage tí ìyá yìí ń tọ́jú, ilẹ̀ lọ bẹ́ẹ̀rẹ́ bẹ́ẹ̀rẹ́
Kódà wọ́n ní bí mọ́tò ṣe pọ̀ tó, bó ṣe lọ́lá tó, kóńbóló báyìí ni màmá ní títí màmá kóńkóló báyìí. Kódà tó sì wá mọ́tò ní ọdún tó kọjá gan, àwọn á lè kó convoy rẹ̀gàdà ràgàdà tẹ̀lé tí màmá kékeré yẹn ní ó rọra kó sí. Kí là ń
Kí là ń bá ká, ẹ dákun. Wọ́n ní ìwà ìmọ̀tara ẹni nìkan kò dáa. Tí a bá rí ọmọlàkejì wa tó nílò ìrànlọ́wọ́ wa, ẹ jẹ́ a ṣe é fún un. Tí ìrànlọ́wọ́ yẹn bá wà ní ìkápá wa, ẹ má jẹ́ ká sọ pé a ti ṣe fẹ́ nìkan lánàá, ó fi bí sú wa. A sì wá mọ áńgẹ́lì nínú èèyàn.
Ọlọ́run ló ń san oore fún yàn.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ń san. Ọlọ́run wá fi rọ̀ wá lọ́rùn.
Ẹ wo gbogbo ọ̀rọ̀ tá a mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní rè. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Tá bá fi máa padà dé, àwa àti àlejò wa náà lájọdé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún ọ̀fẹ́ náà tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, Ọlá àti Ayọ̀ náà lájọ wà lójú móhùnmáwòrán yín lóòrè ìní. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àti gbé àlejò wa jókòó.
Gẹ́ngẹ́. Small but mighty.
Ó ga. Mo mọ̀ pé a sọ lẹ́ẹ̀kan pé ata tó.
Iyọ̀ dùn. Iyọ̀ kan ní.
Ṣúgà ò já. Mo like orin yẹn, bọ̀dà mi kan tó kọ́ ní, ó ní ṣúgà tó wà ní iyọ̀ dùn, àbá ló ṣe kọ́. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
Ẹ rọra o.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ ma.
Gbogbo ilé ńkọ́?
A wà lálàáfíà.
Ẹ wà lálàáfíà.
Bẹ́ẹ̀ni.
Mo ti ẹ rí. Ó hàn. Ó hàn pé àlàáfíà lẹ wà.
Ẹ rí orí tí mò ń wò.
Ó dáa, àwọn ará ilé ti rí ojú yín. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan wọ́n ní tí a bá ti dé ibi iṣẹ́ báyìí, ṣíṣe náà la máa ń ṣe.
Bẹ́ẹ̀ni,
Ẹ bá wa dárúkọ yín ká ṣíṣọ lójú eégún.
Tóun, mo kí gbogbo àgbáńláyé, gbogbo káàkiri àgbáńláyé tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí káàkiri àgbáńláyé lórí ìkànnì tẹ́ ẹ ti ń gbọ́ mi lórí ètò yìí. Èmi náà ni Ọláolúwa Zacchaeus o, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Àtúnbí Gbẹ́ngà Adébóyè Àbẹ̀fẹ́ Jẹ́ngbẹ́ Tẹ́lẹ̀ Jẹ́ngbẹ́ tí èlé ọ̀rọ̀ Jẹ́ngbẹ́ tí ẹ̀fẹ́. Èmi náà sì kọ́ Ọlọ́run bá mi náà ló jẹ́ kó rí bẹ́ẹ̀ káàkiri àgbáńlá ayé. Mo kí mèrè ń tẹ́lú, mo kí ní mọ̀ta sẹ̀ níbi gbogbo tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa lórí ètò yìí.
Ó dáa.
Ẹ káàbọ̀.
Ọláolúwa Àbẹ̀fẹ́.
Ma.
Ah, Zacchaeus
Ẹ fàbẹ̀fẹ́ sí. Ṣé mọ́mì yín pè yín lábẹ́fẹ́ àbẹ́yìn lẹ fàbẹ̀fẹ́ sí?
Zacchaeus, òun náà Ah, mọ́ èmi wọ́n ń pè mí lábẹ́fẹ́ o.
Ah ah. Gbénga Adébóyè Àbẹ̀fẹ́ làwọn náà mọ̀ ń jẹ́ ńgbà tán wà ní stage name wọn.
Ẹ bẹ́ẹ̀ ni, Àbẹ̀fẹ́ ni wọ́n ń jẹ́. Ẹ̀bẹ̀, wọ́n sọ èmi náà ní Àbẹ̀fẹ́.
Àbí mọ́mì yín ti rí súra yín ni?
Ṣé láti kékeré ni wọ́n ti ń pè yín lábẹ́fẹ́?
Àti kékeré náà ti rí, àti kékeré náà ti rí súrà mi, àti kékeré náà ti ń pè mí ní Àbẹ̀fẹ́, Àyànfẹ́.
Ó ga.
So àwọn ọkùnrin, obìnrin máa máa bẹ̀ yín fẹ́ báyọ̀ máa máa.
Ah, tí èsì kékeré, wọ́n bẹ̀ mí ní o.
Irọ́ ni o.
Ọlọ́run bá mi Ah, ah, Ọlọ́run gbọ́.
Bẹ́ẹ̀ ṣe wà yìí náà.
Bẹ́ẹ̀ ṣe ga tó yìí.
Tí n bá ṣe kúlúbú báyìí, tí n bá dáhùn lóhùn báyìí, kí n tó wọlé WhatsApp mi báyìí, mi ò ti sunkún sunkún sunkún.
Ah.
Mi reply.
Reply my message.
Abẹ́rẹ́ rí nǹkan arímú ètè ẹ̀yìn yìí nìkan náà.
Ọ̀, èmi náà Ọlọ́run ni, Báyìí náà lọ.
Ah, Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni jàre. Ṣe bí ìwọ ló sọ lẹ́ẹ̀kan, ó ní small but mighty.
Ga Bẹ́ẹ̀ ni, ó yín ní.
Kí ló dé tó tún wá ń gègé sẹ́yìn?
Ó ti Tó tún sọ náà ni à.
Má gègé sẹ́yìn mọ́.
Ẹ̀fọn yẹn lóyin lọ́wọ́ ni abẹ́ lóyin lẹ́nu.
Gbogbo ara mo tiẹ̀ fi lóyún.
Wọ́n ní.
Gbogbo ara lẹ fi lóyin.
Gbogbo ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ti tán.
Bóyá ẹ jẹ́ ká ṣe báyìí, àlejò wa lórí ètò, ẹ jẹ́ ká mọ̀ yín ní ìṣẹ́jú kan. Ta ni Ọláolúwa?
Ẹ ṣe, èmi Ọláolúwa náà, ibi tẹ́tì mọ̀mí náà léyìí. Gànbúrò bí ni mí, mo tí ọ, mo tí ọ lónìí, àlà funfun gbò láàrin onírúurú aṣọ. Ayé ò ní tako sálà náà, àràbà yìí ò ní wó, torí pé abẹ́rẹ́ tútù bẹ̀ ní gbogbo ẹranko tí ń jẹun tẹ́tù ti ń sinmi. Dictionary lèmi Ọláolúwa, ẹ bá fẹ́ túmọ̀ rẹ̀, ẹ yẹ̀ mí wò fínífíní, ẹ rí bẹ́ẹ̀ kà má kàbìkan kẹfà bìkan ya ni. Ìdá olójú méjì èdùà ní èkó eku rẹ̀ ní sábà máa gbámú kẹ́ máa fi lójú togun. Ẹni bá ní kínú ìdánwò tí díjú rẹ̀ mú ọ̀ntẹ̀lẹ̀ wáyà sí láká yóò ní kó pomi tìwá fẹ̀jẹ̀wẹ̀. Ọlọ́run bá mi tó ṣe mí bẹ́ẹ̀, ìbà rẹ o. Ọba ha, ọba hi, ọba họ, ọba he, ọba hàn, ọba hin, ọba hàn, ọba hàn hàn hàn, ọba tí ń jẹ́ ohun gbogbo lórí ohun gbogbo, lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, lọ́sẹ̀ gbogbo, lóṣù gbogbo, nímọ̀ gbogbo, fẹ́yàn gbogbo, fágbà gbogbo, àtìgbà gbogbo, ìgbà gbogbo. Èdè o, ẹ̀yà máa régbèdè máa gùn mí lẹ́gùn, máa pa mí bí ọtí, torí pé mo méde bọ̀ látòdì ọ̀run ni. Kọ́nu kọ́hùn sí ń tọ́lá Olúwa jíjá gírí gangan lóhùn mi. Èmi gangan la pèdè tí gbogbo àpèdè fi gbé rábàbà fi tẹ́lẹ̀ èdè rẹ̀ lò. Iṣẹ́ Ọlọ́run bá mi ní kẹsẹ́gbẹ́ tàfá àbí ti wòlíì. Ẹnìkan wò sùsùn lóhun gangan lóògùn, mo wò sùsùn mú lémi gangan lọ̀rọ̀, torójú mi ọ̀rọ̀ ni, imú mi ọ̀rọ̀ ni, etí mi ọ̀rọ̀ ni, ahọ́n mi ọ̀rọ̀ ni, eyín mi ọ̀rọ̀ ni, ètè mi ọ̀rọ̀ ni, agbọ̀n mi ọ̀rọ̀ ni, ọrùn mi ọ̀rọ̀ ni, orí mi ọ̀rọ̀ ni, irun orí mi ọ̀rọ̀ ni, apá mi ọ̀rọ̀ ni, èékánná rẹ̀ mi, gbogbo ara mi kìkìdá ọ̀rọ̀. Ọ̀tún ọ̀tún lọ́jọ́, lọ́tún lọ́tún lòrùn ràn. Èmi náà sì kọ́ lọ́nba mi náà lójú rí bẹ́ẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí lọ́lọ́run tẹ̀rí ọ̀rọ̀ bá fún mi. Ọmọ ilé àtàláwò kọ́sìn gangan gangan nìkan láàyè ọ̀gbà. Èmi náà kọ́, Ọlọ́run ló pórí bẹ́ẹ̀, ọ̀pọ̀ lẹ́ẹ̀bí yanrìn etí òkun tí ò ṣe é kà tán.
Ọ̀pọ̀ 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 lóòótọ́. Ọláolúwa, Àrólé, àrólé Gbẹ́ngà Adébóyè.
Ma. Ma. Bẹ́ẹ̀ ni mà.
N tí ẹ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ah, ẹ bẹ̀rẹ̀.
Ńgbà tí rí ọ̀rọ̀ gangan lórí ìjókòó, etí mi ọ̀rọ̀, orí mi ọ̀rọ̀,
Ah, Ọlọ́run ni o. Ah,
Ọlọ́run ni.
irun mi ọ̀rọ̀, ẹsẹ̀ mi ọ̀rọ̀.
Ọlọ́run ni.
Ah, ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí. Ó túmọ̀ sí pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà lẹ́yàn láàyò.
Kan.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́
Lẹ́yìn iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ńkọ́?
ṣoṣo.
Ah, lẹ́yìn iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ mi ìṣiṣẹ́ mi.
Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tún ni.
Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tún ni. Lẹ́yìn iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, iṣẹ́ Olúwa ló tún kàn.
Pásítọ̀ ní.
Ah, ẹ mọ̀, ó lè dìwọ́nú gbogbo ẹ̀ ni.
Díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀ ó yí wọnú.
Babaláwo náà ní.
Ah, ẹ mọ̀ pé mẹ́ta lọ̀kan náà mo ṣe ń gbà yẹn tí mo kọ́kọ́ wà nílé ayé ń gbà yẹn ní Ájì, pásítọ̀, olúwo.
Irọ́. Ha.
Ẹ mọ ewé àtegbò jápọ̀.
Ah.
Kò ṣe ń pé babaláwo. Ṣùgbọ́n ẹ mọ ewé gbégbé
Ájì, pásítọ̀, olúwo.
Ah.
àtewé kínní ẹ mọ̀ ọ́ pò papọ̀.
Gbogbo ẹ̀ mọ́ra bẹ́ẹ̀ ni.
Ó ti yé wa.
Ọlọ́run ni.
Ẹ jẹ́ á ṣe báyìí, àrólé Gbẹ́ngà Adébóyè.
Ma.
Àrólé Gbẹ́ngà Adébóyè, báwo ló ṣe bẹ̀rẹ̀? Ìgbà wo ló bẹ̀rẹ̀?
Ẹ ṣe. Bó ṣe bẹ̀rẹ̀ ní kí n tó wọlé ayé wá ni wọ́n ti ń sọ fún bàbá tí ó bí mi lọ́mọ pé wàá bí ọmọ kan o, pé yóò jọ Gbẹ́ngà Adébóyè gan-an.
Ah, ah.
Dádì mi dẹ̀ ní kò tí ì mọ mọ́ èmi ń gbà náà.
Ah, ah.
Nígbà ọ̀yá mọ́ èmi náà ti ń ṣe sisi káàkiri kékeré táwọn ọkùnrin máa ń tòsí ẹ̀, wọ́n sọ fún pé wàá mi farabalẹ̀ o, ó bí ọmọ kan rárá wa àgbáyé ni o. Ah, èmi lòun ti gbọ́. Ìgbà tí wọ́n wá bí mi tán, èmi máa ń dá sọ̀rọ̀ bí Gbẹ́ngà Adébóyè nínú ilé wa. Bẹ́ẹ̀ ni màmá bá mọ́ èmi kiri wàrà. Ó wá dijọ́ kan kí n mọ́ lọ́ǹgì mátà, torí ẹ̀yin àgbà náà lẹ sọ pé ọ̀pọ̀ rògùn àgbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ.
Àwọn àgbà ni wọ́n sọ.
Ẹ ṣeun láì. Mo wá ń bá mọ́ èmi kiri wàrà lọ́njọ́ náà lọ́hùn. Mo bá gbọ́ tí wọ́n ń play rẹ́kọ̀dù Gbẹ́ngà Adébóyè, ìyẹn wọ́n pe táìtù yẹn ní Ayé Tótó. Ah, máa wò pé kíní tẹ̀mí máa ń sọnù yàrá wa, mo mọ̀ làwọn kíní máa ń play. Dájú pé ọ̀rọ̀ tí wọ́n sọ ń pa àwọn kíní pé wọ́n á máa jíyàn rìkọ́ọ̀dù, wọ́n á máa play rẹ̀ máa ta, òun lélẹ́yìí o. Mo bá lọ bá wọn bí tí wọ́n ti ń play, mo ní à, ẹ dákun o, ẹ káàsán sáà, máa yẹn ní ìlẹ́ o, kí ni tó fẹ́? Mo lé mi ò ra rẹ́kọ̀dù, bẹ́ẹ̀ sì ni ìsìn wàá náà wò rárá. Kíní tí ẹ̀ ń play, èmi mo sọ, èmi mo rí pé èmi mo sọ ni. À, sọ ọmọ tó ń sìn, mo ní mo mọ̀ gidi ni o, mo kiri ọjà débí ni, ẹ̀sìn play kíní mo fi wá bá yín. Mo ní à, ìyẹn bá ní à, Gbẹ́ngà Adébóyè ló sọ̀rọ̀ yìí o. Mo ní ta ní jẹ́ Gbẹ́ngà Adébóyè? Ẹ wò mí dáadáa, èmi mo sọ kíní. Máa yẹn bá pọ̀ sí rẹ́kọ̀dù yẹn jọ náà lọ.
Wọ́n wá gbọ́.
Ó bá ní kí n bẹ̀rẹ̀ láti ibi tóun ti pọ̀ sí ẹ̀, kí n bẹ̀rẹ̀. Èmi dẹ̀ nígbà yẹn, rẹ́kọ̀dù tó ń play Ayé Tó Tó ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ó wá jẹ́ ti Laisa Abẹ́sùkúlẹ̀ tó sọ báyìí pé, "Ah, Lugbenga Lugbengas, wọ́n máa ń battalion Ìbò Olódùmarè tí ó sì tọ́ mọ́ ìlú mi kẹ́ ẹ ọmọ kẹjìnà sí mi kẹ̀dẹ̀ẹ̀dẹ́. Ibẹ̀ ni máa yẹn play ẹ̀dẹ̀, èmi bá bẹ̀rẹ̀ láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo bá gbé dé bíi the end. Máa yẹn kàn fò jáde láti inú ṣọ́ọ̀bù ẹ̀ ló ní ẹgbẹ́ òun o, òkùdí òkùdí òkùdí. Mo lé mi ìsòkú òun. Ǹjẹ́ ẹ̀ ní tẹlifíṣàn kan tí mo fọkọ̀ bò wọ́n láṣìírí ní ilẹ̀ Ìbàdàn ẹ̀ ní wọ́n á gbé mi janto ní pé àmọ̀rí Gbénga Adébóyè kínní kankan kan. Ibẹ̀ wá ní ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀ láti tẹlifíṣàn dé tẹlifíṣàn, láti iléeṣẹ́ rédíò dé iléeṣẹ́ rédíò.
Ẹ dúró ná, ọdún tẹ̀ ń sọ yẹn, ọmọ ọdún mélòó ni yín?
Ah, tí n bá wo ńgbà yẹn, mo bẹ̀rẹ̀ ńgbà yẹn ní 2007.
2007.
Ni mo ti bẹ̀rẹ̀ ńgbà náà.
Ìyẹn ti dàbí ọdún 15 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ńjọ́ tẹ̀ lọ bá bàbá yẹn, tẹ̀ ní ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹ tó bí ọmọ ọdún mélòó?
Bí ọmọ ọdún gbà náà, máa tó tí n bá wò ó, bóyá bí ọmọ ọdún 10 sá.
Bí ọmọ ọdún 10. Ẹ̀dẹ̀ ṣé ẹ̀dẹ̀ ń bèrè lè ṣé ẹ ti gbọ́ kásẹ̀tì Gbénga Adébóyè rí ni ẹ fi mọ Láìsí Abéṣù?
Ẹ ṣe bẹ́ẹ̀ làbí ni. Èmi ò gbọ́ Gbénga Adébóyè tẹ́lẹ̀ ní tilẹ̀ ń tọ́lọ́, ṣùgbọ́n ńgbà tí n bá ń kọrin pé agbọ́n mi ló ń wọlé àwọn ẹja, apàjùbà ló ń wo tàparò, ajá tí ló ń túlé àgbọ̀n, àèmi ló lòdù mi o, egbére ló lẹ̀ fún akitì sáwọn màá ló làkàtà o, túlétúlé ló ń tọwọ́ bòkú lójú, olóṣèlú ló ní lè rí o. Tí n bá ń kọ́ bẹ́yẹn níwájú tá a wa, àwọn kan máa sọ pé ọmọ ìmọ̀ ìjọ Gbénga Adébóyè mi, àmọ́ pé ta ni jẹ́ Gbénga Adébóyè. Ìjọ yẹn tí wọ́n á lọ bá máa yẹn tó ń play record kó tó di pé mi débẹ̀ yẹn, ìjọ yẹn mo mọ̀ pé ẹnìkan bẹ tí ń jẹ́ Gbénga Adébóyè. Bí wọ́n ṣe mú picture ẹ̀ jáde báyìí tí wọ́n mú pálí késẹ̀ jáde, mo ní ẹ wá gbà mí, àbí ìbejì ni mí ni? Wọ́n ní rárá o, yìí ṣe ìbejì o.
Bọ̀dá eléyìí ti dàgbà o.
Eléyìí ti dàgbà o.
Wọ́n ti kú gan-an.
Ìjọ yẹn mo mọ̀ pé ẹnìkan wà tí ń jẹ́ Gbénga Adébóyè. Ibẹ̀ mo tí wọ́n máa ń gbọ́ àwọn record wọn pé Láìsí Àbísùpìlẹ̀ wa o, ìtúbà bàtà èèyàn máa sọ̀rọ̀ báyìí pé ẹjọ́ gbogbo Nàìjíríà mo dájú díẹ̀ o, béèyàn bá ṣẹ̀mí máa yẹ pákó fún ni forí fọ́gbọ̀ bàbá mi àgbàlagbà ọ̀pálámbà ní ọtígà ní ọtígà. Bẹ́ẹ̀ mo ti máa mọ̀ bẹ́ẹ̀.
Níbi ọdún 15 títí dèní tí bẹ́ẹ̀ ṣe ń sọ lọ, ẹ ní ibẹ̀ yẹn ni àròlé Gbénga Adébóyè ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Tẹlifíṣàn bẹ̀rẹ̀ sí ní gbé yín.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe. Ṣé ẹ ti wá ní àǹfààní láti sún mọ́ ìdílé Gbénga Adébóyè lẹ́ẹ̀kan àbí nígbà míì?
Ẹ ṣe. Ní ìgbà tí mo láǹfààní láti súnmọ́ ìdílé wọn níbi 2011, ìgbà yẹn ni wọ́n ń polongo ẹ̀ lórí rédíò pé wọ́n fẹ́ sòkú màmá tó bí Gbénga Adébóyè kíní kan kan kan. Ó wá ní woman kan tó wà ní church wa, Christ Apostolic Church, mo fọkọ̀ bo church náà lásìkò ìdí má dákọ̀ ẹ̀, mo mọ̀fin àti ìlànà ẹsẹ̀ yóò dàbí ìkéde àti polówó ọjà. Máa yẹn bá yẹmi lápá pé sọ̀rọ̀sọ̀rọ̀ kan ń bẹ o, ó sá mú mi lọ sọ́dọ̀ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ náà. Sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn ló wá mú mi lọ síbi òkú ìyá Gbénga Adébóyè. Ó wá jẹ́ artist night ńjọ́ náà lọ́dí Òmu lọ́sùn tó rọ́mọ Ọ̀ṣun State lèmi náà lọ́hùn, Ìkirè Àpòmù lèmi títí báyìí lọ́lọ́kàn là wá láàrin. Wọ́n bá di ọjọ́ náà lọ́hùn, wọ́n bá ní àwọn èèyàn sáà ń present, wọ́n ń ṣe artist night. Wọ́n bá mímì náà janto, mo sì kéré ńgbà náà gan. Wọ́n ṣe mú mi sórí stage ni wọ́n bá ní máa present. Èmi kàn kọrin pé mo dúpẹ́ o bàbá tó pè mí o lè níyàn. Mo dúpẹ́ o bàbá tó pè mí o lè níyàn. Ogun táyé gbé ó ti jájó wọn lójú. Èrò tọ́ta gbà, mo dúpẹ́ pé ó tilẹ̀kùn mọ́ wọn. Mo dúpẹ́ o bàbá tó pè mí o lè níyàn. A ọ̀pọ̀ ti kú, ọ̀pọ̀ ti lọ, ńbẹ́ni tí ò ní dọ́là ò ní lákú. Wọ́n ní lágbájá ti lọ ṣáájú àrèmabọ̀ o. Wọ́n ní lámọ̀ iná tún lọ àòtúrí mọ́ láéláé. Báwọn dókítà bá ti ṣe sọ̀rí tí wọ́n daṣọ bò lójú nǹkan tán. Tí wọ́n bá daṣọ bò mí lójú fódìdí wákàtí 6 o. Ọlọ́run bá mi tún ṣí ló wá gbàyè. Ó ṣẹ̀ṣẹ̀ wáyé kálukú. Pẹ́ni Ọlọ́run ò pa kò níbi lọ. Ló jẹ́ ń pé mo dúpẹ́ o bàbá tó pè mí o lè níyàn. Ibẹ̀ mo ti láǹfààní.
Láǹfààní láti súnmọ́ àwọn family Gbénga Adébóyè. Tẹ́rí tí mo kọrin báyìí, tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí, ní wọ́n bá ní gbogbo wọn, àti presenter o, àtàbúrò Gbénga o, àtẹ̀gbọ́n Gbénga o, àtàwọn ọmọ Gbénga o, àti family wọn, all baggers, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sunkún náà, bá bẹ̀rẹ̀ sí ní sunkún.
All baggers.
Gbénga Adé, bẹ́ẹ̀ ni.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
That is me pé ẹ̀yìn gbogbo wọn lápapọ̀ níjẹ́ bẹ́ẹ̀.
Wọ́n bá
Náà bá bẹ̀rẹ̀ sí ní sunkún pé à, Gbénga Adébóyè dé o, kíní kankankan. Àárọ̀ ọjọ́ party gangan báyìí, bí wọ́n ṣe ń yẹ̀jẹ̀ mi wò náà, yomi ara mi wò, wọ́n fẹ́ lè yẹ egungun mi wò gan pẹ̀lú.
Pé àbí ọmọ olóògbé ni yín.
Àbí ọmọ olóògbé ni ẹ̀, that is pé èmi gangan náà sá ni àtúnbí. Ọlọ́run dáhùn ṣàánú wa nílé ayé.
Ó yá, ẹja ṣe báyìí, jáde òkè lọ́hùn náà, ká lọ fi ẹsẹ̀ rajó ńlé. Orin wo ni ẹ fẹ́ ká lọ wò ńlé?
Orin tí mo fẹ́ ká lọ wò àbí?
Ẹ ká lọ wò ńlé.
Ẹ já wá orin mi náà, orin Adébóyè ká wà ń bẹ̀.
Orin yín? Ṣẹ́yìn tún ládébóyè ni?
Ah, èmi náà tó, èmi á mọ̀ lọ ọ̀run, á mọ̀ dé, nígbà bá padà dé, á tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ̀.
Ẹ tá a bá padà dé.
Bẹ́ẹ̀ni.
Dọ́là àgbọ̀dọ̀ di abókù sọ̀rọ̀ o.
Torí kò yé mi pé mo rò bí wọ́n sọ pé orin bàbá mi àròṣù bàrò lè lẹ̀ pera yín, orin bá mi Adébóyè. Nígbà mo tún gbọ́ ẹja wo orin mi náà, ó dá ìwọ náà àwọn orin yín o.
Ẹja wa Ayé Tótó.
Ayé Tótó.
Bí tí wọ́n ti lọ àlejò.
Gbénga Adébóyè.
Ayé lè, ẹ fọ̀rọ̀ mi ṣàrí kọ́gbọ́n o. Ee, ayé lè.
Ó dáa, Ayé Tótó, Gbénga Adébóyè, ká fi fẹsẹ̀ rajó ńlẹ̀. Tá a bá padà dé, wọ́n sì lọ́rọ̀ tó pọ̀ tó fẹ́ bá wa sọ. Wọ́n láwọn máa ń lọ sọ́run, àwọn máa ń padà. Nígbà bá lọ ilé agbára, bá a bá dé, ká wá tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ̀. Ẹ̀yin náà tẹ́ wà nílẹ̀, máì tí lọ síbi kankan, á padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Gbogbo yín tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni, ẹ mọ̀ pé nǹkan kì í ẹsẹ̀ rago àbí èkejì mi.
Ọlá.
Ẹ́?
Wọ́n ti wá gbé jókòó jẹ́ lé mi lọ́wọ́ mi.
Ọgbọ́n ọmọdé, ọgbọ́n ọmọlé ọmọ.
Kí máa wọ ọmọ lójú báyìí.
Ọgbọ́n owó àtọ̀lálé ẹ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi kọ́ kí ló ń gbé lé lọ́wọ́?
Gbogbo ẹ̀ náà ni ayọ̀.
Ayọ̀ náà ni, àtọlá, àtowó, àtọmọ, àtọrọ̀ àti gbogbo ẹ̀.
Kábíyèsí Ọlọ́run, títóbi Ọlọ́run.
Títóbi Ọlọ́run.
Títóbi Ọlọ́run.
Títóbi Ọlọ́run. Ẹ pẹ̀lú àwa, pẹ̀lú àrólé Gbénga Adébáyọ̀ Ọláolúwa.
Adébóyè.
Ezekiel Gbénga Adébóyè, Ezekiel Ọláolúwa bí?
Bẹ́ẹ̀.
Ṣe bí Ezekiel ẹ pé?
Zacchaeus.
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 Sorry, Zacchaeus Ọláolúwa. Kí ni surname yẹn?
Adébóyè.
Adébóyè náà ni.
Ṣe no, ṣé Adébóyè ní orúkọ ẹbí tiyín ni?
Zacchaeus lẹ́bí tiwa.
Òkè wá fàdébóyè.
Bẹ́ẹ̀.
Àwọn àròlé, àṣé èèyàn máa pẹ̀rẹ̀ láròlé kò wá ní máa jáde bóyè.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti lọ legalize orúkọ yẹn náà ni àbí stage name ni?
Ah, ìgbà ó ti di pé mo jọ́, mo lóhùn bẹ́ẹ̀, mo rìn bẹ́ẹ̀, mo dramatize bẹ́ẹ̀, mo ti ń jẹ́ nìyẹn.
Àròlé Adébóyè.
Bẹ́ẹ̀.
Abẹ́fẹ́. Ó dáa.
Ìgbè tí èlé.
Ìgbè tí ọ̀rọ̀.
Ó ga.
Ọkọ ọmọlára.
Ilé òun ìṣọkọ ọmọlára.
Mo fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ ni.
Àbí ẹ̀yin náà tún ti wá ọmọlára kan rí? Ẹ ti ẹhẹ́n, ẹ má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ kọ́kọ́ tó di pa lọ sí làgbà ẹni ká lọ wo orin yín. Wọ́n á pé orin bàbá wa Adébóyè ni. Ẹ wá ní ẹ̀yin ń lọ ọ̀run, ẹ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ jẹ́ á gbọ́ kí ló ṣe.
Màá mọ̀ lọ ọ̀run bọ̀ o. Ṣé tí n bá lọ ọ̀run báyìí, màá mọ̀ rí àwọn bíi MK Abiola, àwọn Tafawa Balewa, Muritala. Nígbà tí wọ́n ní Queen Elizabeth gan tí wọ́n ní wọ́n dágbére fáyé, mo lọ sọ́run, mo lọ rè wá wọn o. Wọ́n sì dictionary ọ̀run fún mi báyìí. Ah, ó dà pé mú màá ti dọ́run lóòótọ́ o.
Màmá ti dọ́run.
Ó ti dọ́run lóòótọ́.
Ẹ̀yin lẹ kọ́kọ́ máa ń mọ̀.
Èmi mo kọ́kọ́ máa ń mọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n welcome wọn làwọn MK Abiola ń kí wọn. Ah, káàbọ̀ o, ó kú ọjọ́ mẹ́ta kínní kankan kan. Time ìgbà yẹn, Màmá Ìjẹ̀ṣà náà kan wá kú ní àdúgbò ọ̀dọ̀ tiwa. Ọmọ mẹ́ta ni àwọn bí sílé ayé. Ó sì yẹ kí wọ́n bí ọmọ 35. Nínú ọmọ 35, kí yẹn bímọ mẹ́ta, mélòó ló kù náà?
Ó kù
Kù 32.
Ó kù 32. Yóò dáa fún un.
Sorry.
Làákẹ́ ìwọ ní dọ́bà o.
Àmì o, àmì ẹ̀kọ́.
Ọmọ 32 bí wọ́n ṣe wá rí tí Màmá Ìjẹ̀ṣà yọ sí ọ̀run báyìí. Ẹ̀yọ́ Ọlọ́run bá mi náà bá bẹ̀rẹ̀ sí ní sa òkun lẹ̀ nílẹ̀ mọ́ Màmá Ìjẹ̀ṣà gbàgbàgbàgbà báyìí pé làwọn ará ọ̀run bá sọ pé kí ló ṣẹlẹ̀, fi Màmá Ìjẹ̀ṣà lé òun ló sátẹ̀lé Queen Elizabeth wá pé wọ́n jọ kú at the same time ní kíní kankan náà. Wọ́n sọ pé rárá o, àní fi màmá lẹ̀ o, Gbígbá kan kó bàbá sásùn, ó yẹ kó bí wa sáyé o, ó yẹ kó bí wa pẹ̀lú àwọn tó ti bí ni mọ̀mọ́ ní à mẹ́ta lòun ti bí sóhun tún bí adúrú gbogbo yín báyìí.
32.
32 kan náà.
Ọmọ 32.
Láti kẹrin Queen Elizabeth lọ ní, "How are you? Ẹ̀ Láolú Àtúnbí Gbẹ́ngà, how are you? How was Nigeria?" Mo ní Nàìjíríà wà òkè ńlẹ́ o. Mo ń sáyé ń bẹ ọba fẹ́ fà mí, mo ní fata ni. Mo ń dá sáyé ẹ̀ ń bẹ̀.
Ẹ bá kì í bá fásáré padà wá sí ilé ayé sí Nàìjíríà.
Bá sáré padà bẹ́ẹ̀ ni kí n wá Bẹ́ẹ̀ ni kí n lọ wá fún gbogbo yín ní àmójúbà tí mo ń bọ̀ láti.
Queen ti dọ́hùn o.
Bẹ́ẹ̀, ah, bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀.
Yes, ma.
Ará ọ̀run kẹ̀kẹ́.
Ẹ̀lẹ́.
Ah, bẹ́ẹ̀.
Àròlé, A gbọ́ pé bàbá wa, àwọn wọ́n ní ìmọ̀ tó pọ̀ gan.
Mọ́.
Wọ́n lè ka Quran, wọ́n lè ka Bíbélì, wọ́n lè ka gbogbo àwọn nǹkan yẹn lórí lórí lórí.
Wọ́n lè jọ pẹyọpẹlẹ lulẹ̀.
Wọ́n lè pọ̀fọ̀.
Ṣé ẹ̀yin náà máa ń lè ṣe àwọn kìnìún yẹn?
Ah, èmi náà lè ṣe.
Ẹ lè ka àwọn Bíbélì lórí, ẹ lè ka Quran lórí.
Ah, ah, mo lè ka Bíbélì lórí. Mo lè ka Quran, even mo lè pọ̀fọ̀.
Ah, ta ló kọ yín?
Ah, ọgbọ́n àmútọ̀run wá tèmi ni, kò sẹ́ni tó kọ́ mi o.
Ọ̀fọ̀ yẹn ni mò ń sọ o.
Ṣé ọ̀fọ̀?
Eh.
Ah, ọgbọ́n àmútọ̀run wá ni, kò sẹ́ni tó kọ́ mi.
Kò sí babaláwo family yín?
Ah, babaláwo, bàbá dádì mi, wọ́n jẹ́ bíi baálẹ̀. Wọ́n á tún mọ àwọn tún ní Wọ́n tún ní eégún tí wọ́n máa ń gbé.
Ẹ ó yẹ jẹ́ àgbọ̀ díẹ̀.
Bóyá àwa lè sọ bóyá incantation yẹn, bóyá bẹ́ẹ̀ ló ti wá tara wọlé For example nísìn, ẹ jẹ́ Psalm 91.
Ló ti wọlé sí yín lára.
Àwọn tó bá mọ̀ tẹ́ ń wò mí lé nísìn, ẹ lọ sí Psalm 91, ìyẹn orin Dáfídì 91. Ó ní ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ní máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ò wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi ẹni tí èmi gbẹ́kẹ̀ mi lé. Nítòótọ́ wọ́n gbà mí nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti inú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò mí, abẹ́ ìyẹ́ apá rẹ̀ lèmi ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni ó fi ṣe asà àti àpáta mi. Èmi kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn, tàbí fún ìparun tí ń run ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ mi àti ẹgbàárún ní apá ọ̀tún mi, ṣùgbọ́n kì yóò sún mọ́dọ̀ mi. Kìkì ojú mi lèmi ó fi máa rí tí èmi ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú, nítorí Olúwa ní máa bò mí. Yóò porúkọ mi, yóò sì pẹ̀lú mi nínú ìpọ́njú. Ìyẹn Psalm 91. Wá jẹ́ pé ti Kùránì, ó ní ń dá rọ̀bì rọ̀bì lìwúlá ń kún tàṣàràn àràǹjà ṣáìkan ń dá rọ̀bì rọ̀bì lìwúlá ń tàràjà sàn àràjà ṣáìkan. Ìtumọ̀ ẹni pé bó bá ṣe rí nílé ayé, rere náà lẹ̀san rẹ̀ lálẹ́ kìámọ̀. Ẹni bá ṣe búburú nílé ayé, rere búburú náà lẹ̀san rẹ̀ náà lálẹ́ kìámọ̀. Tó bá jẹ́ pé ti ọ̀fọ̀ ni, níta bá fọgbọ́ lọ gbọ́gbọ́ o, níta bá fọgbà lọ gbà gbà o. Arìngìnì arìngìnì arìngìnìgìnì wọjà torí atapópó ńlá fi ń pokún òkú ìráyà àdọ́wọ́ bò tán ẹgbẹgbọ̀nrún lu ègbé pílò. Ọ̀rọ̀ wa ní wọ́n ní tilé ayé ọ̀wọ́n ní wọ́n ń ta àwọn òde ọ̀run. Ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí lọ́mọdé tẹ̀rí ọ̀rọ̀ mọ̀ wọn rùn ọ̀run ọ̀run ń bọ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí lọ́run tẹ̀rí ọ̀rọ̀ bá fún mi ọmọlẹ̀ àtàwọn olùkọ́sìn kan láàyè ọ̀gbà. Ẹ̀ bá mi epo torí ẹ̀rọ ni o. Obìnrin lọ sọ́jà kó má rí nǹkan ọjà mú bọ̀ wálé. Ọ̀fọ̀ pọ̀ gan, ọ̀pọ̀.
Ọ̀pọ̀ ọ̀fọ̀ ní lóòótọ́.
Ọ̀fọ̀, ah.
Kíní kan náà ló ṣe ń gbé pillow àbí kílẹ̀ ló gbé pillow?
Ẹgbẹgbẹ̀rún òdo lè gbé pílò lásán lásán, wọn máa rìn kiri irú ẹtù kì í tó fọn ọ̀rọ̀ àgbà máa balẹ̀ mílẹ̀ mílẹ̀ dílẹ̀ rábà Kì í ráyà àdọ́wọ́ bò tán.
Òkú ráyà ń dáwọ́ bo tán.
Nígbà mọ́ mi wá Queen Elizabeth lọ ní ìsìn bí wọ́n ṣe ṣe ní gbọ̀gbọ̀rọ̀ wọn ráyà àdọ́wọ́ bò tán mọ́ débi pé wọ́n wọ̀ sọ Ọlọ́run bá ní dẹ́lẹ̀ fún wọn.
Bá mi. Ó dáa, ó túmọ̀ sí pé ẹ̀yin náà ní àwọn ìmọ̀ ìmọ̀ ìmọ̀.
Bẹ́ẹ̀.
Nígbà tí ẹ ti wá ń ṣe àrólé láti bí ọdún 15 lẹ pé yìí, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé, bóyá bí àdojúkọ?
Ah ah.
Ẹ dẹ̀ pariwo báyẹn, ẹ dẹ̀ dáyà jáyàn.
Mo ké pọ̀ ni. Àní lórí tẹlifíṣàn kan tí wọ́n ti interview mi ńgbà tí wọ́n ní ẹ o, first month mi, second tembo, gbogbo ọmọ tí ń bì láyé pé sí mo lè fínú fídọ̀ pé kí wọ́n máa ṣiṣẹ́ sọ̀rọ̀. Mo ní rárá, oníbo ṣé ẹ fẹ́ pa wá? Ẹ fẹ́ pa wá ni? Ah, bàbá wọn fèsì nǹkan ńlá, ẹ tún fẹ́ kọ́ ọmọ náà. Ah, àdójúkọ pọ̀ gan-an tí èsè kékeré tí èsè kéré mi.
Ẹ já wo díẹ̀ díẹ̀ ńbẹ̀.
Ah, ẹ ṣeun láì. For example, ńgbà tí mo lọ síbi òkú ìyá Gbẹ́ngà Adébóyè tí mo dé, tí wọ́n ṣèlérí oríṣiríṣi nǹkan kan. Ah, Ọlọ́run ni ọ̀pá mi o. Ṣé kéèyàn lórí stage kọ́ fẹ́ sọ pé ǹjẹ́ mo tún dé lónìí káàkiri àgbáńlá ayé, ẹ máa gbọ́ mi káàkiri gbogbo dúníà, ẹ̀yin tẹ́ wà ń patí lónìí, ẹ gbádùn ẹ̀fẹ̀ lẹ́nu mi. Kéèyàn ló ń fẹ́ sọ̀rọ̀ bá ń kọ́kàn sí kọ́kàn gbé máìkì náà. Ah, nígbà tí èsì wà sáì nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Mo bá bọ́ sẹ́yìn stage ìjọ náà lọ́hùn, mo bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo pé ah, kí ni tí ń ṣẹlẹ̀? Ọlọ́run mọ̀mọ́ jìyàn mú wa. Mo bá tún bọ́ sójú aago pé ẹ̀yin tá a fẹ́ ṣe wedding fún lónìí kí n gàngàn ìyẹn bá tún lè sọ nǹkan.
A tún ṣe ah.
Mo tún ṣe ah láì gbé akọ pẹ́pẹ́yẹ mi.
Oh my God.
Bẹ́ẹ̀ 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 pé kéèyàn lọ show ẹ ó pọ̀ gan-an.
Kí lẹ ṣe wá ṣe lọ́jọ́ yẹn?
Kí mo ṣe Ah, ọlá pé èèyàn náà jẹ́ nìkan tó
Ọjọ́ tẹ̀ ń ṣe ha.
Lájẹsára.
strong.
Ẹni ìyá.
Ọlá pé níyà.
Ọlá pé mo ní màmá.
Eégún dẹ̀ wà nídìílé wọn.
Rárá, èyí ṣe pé eégún lọ́gbà mí là.
Àìrọ́ yé wa.
Jésù.
Ọlọ́run, Jésù, ọmọ Màríà.
From generation to generation.
Ẹ̀sìn wo gangan lẹ̀ sìn náà?
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀sìn tí mò ń sìn, Kristẹni ni mí. Mo sì fara pẹ́ Mùsùlùmí náà, àwọn àbáláyé. Gbogbo ẹ̀ mú kó papọ̀ mẹ́ta lọ́kan ni.
Ẹ ti sọ lọ́jọ́ yẹn pé torí pé lájẹsára díẹ̀ Ọlọ́run ṣe ìṣàánú.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí mímọ́ tiẹ̀ ló ṣiṣẹ́ jù ǹjọ́ náà.
Ẹ̀mí mímọ́ ò ṣe o.
Ẹ̀mí àwọn wòlíì, ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́, àdúpẹ́.
Ẹ ṣé.
Àdúpẹ́.
Ẹ bẹ́ ṣe wá sọ pé ẹ ti láwọn dojúkọ oríṣiríṣi shows tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ yìí nìkan náà lè ń ṣe. Bẹ́ ṣe ń sọ̀rọ̀ sí, ó dàbí pé ẹ ti marry, àbí?
Ó kù díẹ̀.
Mi ì tí, ó kù, ẹ̀yọ́ da fún yín mọ́ mi wá, ó kù díẹ̀.
Èrò ti pọ̀ jù ni.
Ẹ mọ̀ ìtẹ́ máa mú.
Ayé ṣe pé
Abẹ́fẹ́ lọ́tún, abẹ́fẹ́ lósì.
Ó tiẹ̀ lọ́mọ lára kan sakele bẹ́ẹ̀ tí ń sá tẹ̀lé mi Mo sá ń gbàdúrà ní k'Ọlọ́run dákun ṣàánú mi.
Ṣé gbọ́ ọmọlára? Àrólé.
Ẹlẹ́dàá màmá mi àti tọkọ rẹ̀ kó má jà sí mu láyé.
Àmín.
Orí ìyún lásán àti gbàdúrà.
Ó dáa. Ṣé iṣẹ́ yìí, ṣé ó ti wá ń pa owó fún yín tó bẹ́ẹ̀ tẹ́ fi lè tọ́jú ara yín dáadáa àti àwọn òbí yín then tẹ́ ẹ bá marry, bẹ́ẹ̀ ṣe ṣe ń palẹ̀mọ́ àti marry yìí nsìn, àti pé iṣẹ́ yìí ṣó ń múnú yín dùn bí?
Ẹni iṣẹ́ yìí ṣé pé ṣó ti ń mówó wọlé fún mi, ṣó ti ń pawó débi pé èmi gan fẹ́ settle down, gbéyàwó ṣe gbogbo. Ẹ wò mí, ẹ̀yin àgbà náà lẹ sọ pé ọwọ́ tí máa ń dùn ni èyàn tí bọ́ sọ o.
Bẹ́ẹ̀ni.
Pa mí sílé, pa mí síta lórúkọ tí àìsàn ń jẹ́. Iṣẹ́ yìí kò tí ì mú nǹkan tó yẹ kó mú wọlé, kò tí ì mú wọlé o. Kò tí ì mú wọlé. Ìgbà tí mo wà ní Ìbàdàn, à ń ṣe program lórí rédíò kan, mo forúkọ bo rédíò náà láṣìírí kó má dàbí ìkéde àti ìpolówó ọjà. À ń ṣe ìwọ̀nba ní advert tí èèyàn ń rí, nǹkan tó yẹ kó wọlé kò wọlé. Nínú gbígbàdúrà, Ọlọ́run á ní ká ṣàdárí wá sí Èkó. Èkó náà a sì ń wọ́ náà láti wà bóyá bí rédíò ni àbí TV ni, tọ́lọ́run ti mọ bomirin wá. Kò tí máa mú nǹkan kan wọlé o, kí ọmọ Nàìjíríà kó ṣàánú fún wa gbogbo tí wọ́n bá ti ń wò. Ìkejì, question kejì tẹ́ bí mi, ó ní wípé, ìjọ́ wo nínú mi dùn jù láyé lórí iṣẹ́ yìí? Glory be to Almighty God. Mo fọpẹ́ fún Ọlọ́run. Ní gbogbo ìgbà nínú mi máa ń dùn pé Ọlọ́run fún mi ní ẹ̀bùn yìí, ó fún mi ní ògo, ó fún mi ní ìràwọ̀. Torí kò síbi tá a bá yọ sí láwùjọ. Èé ṣagbára mi, èé ti ṣe mímọ̀ ṣe mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sà, bàbá rere bàbá kẹ̀ ni wọ́n ń kí wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́. Ibi tí inú mi ti dùn jù ni pé ọjọ́ àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ sọ̀rọ̀ níbi òkú ìyá Gbénga Adébóyè, pé àwọn èèyàn mọ̀ pé yes, ẹnìkan ń bẹ láyé o, tí ń ṣe pé, ó sọ̀rọ̀ bí Gbénga Adébóyè tó jọ Gbénga Adébóyè pé òun gan Gbénga Adébóyè ni. Inú mi dùn jọ́ náà. Báwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn olórin tí ń tí ẹ mọ̀ pé mo lè bá pàdé, wọ́n tẹ́wọ́ gbà mí. Àwọn àkóso olórin tí ò wá bẹ̀ tán jọ́ náà lọ́hùn. Inú mi dùn. Then ẹ̀bùn yìí kò sí ilé iṣẹ́ rédíò àbí TV tí n bá ti dé báyìí. Irú rédíò kan bí 2019 ni wọ́n dá sílẹ̀. Oṣù tí wọ́n ń ṣí, ní wọ́n tán ṣe testing transmitter yẹn náà lèmi náà dé bẹ̀. Ọjọ́ yẹn náà lèmi náà ṣe kíni, mo bẹ̀rẹ̀. Wípé ẹ̀bùn yìí máa ń fàyè gbà mí níbi gbogbo tí inú mi fi dùn jù nìyẹn.
Ẹ ṣeun, ẹ̀bùn yẹn náà á sì tún gbé yín débi gíga.
Àmín Ọlọ́run Èdùmàrè.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Ẹ̀yin ń ṣe àrólé, ẹ̀yin ò wá ní jẹ́lẹ̀mí kúkúrú.
Àmín o.
Láṣẹ Ọlọ́run ọba.
Àmín, àmín.
Láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Ẹ jẹ́ ká tún gbọ́, èwo ló ní ká gbọ́ lẹ́ẹ̀kan yẹn náà?
Okay.
Ká tó tẹ̀síwájú.
Abéṣùjò.
Láìsí Abésùpìlẹ̀.
Abésùpìlẹ̀.
Màá fún yín Láìsí Abésùpìlẹ̀. Bẹ́ẹ̀ mi ti wá change àwọn orúkọ yẹn.
Okay.
Torí new dimension. Irú Láìsí Abésùpìlẹ̀ yẹn nísìn. Irú Láìsí Abésùpìlẹ̀ yẹn, mo ti sọ di Prophet Miracle. Bẹ́ẹ̀ ni, irú Itú Bàbá Àta yẹn, èmi ti sọ di Old Soldier Never Die.
Okay, ẹ ti di born again àbí?
Àwọn ti born again, ẹ máa gbọ́. Láìsí Abésùpìlẹ̀ la fẹ́ fún yín lónìí. Ó ní, "Láolú, Láolú, wọ́n mọ̀ ń bàtílíọ̀n. Ìbò Olódùmarè tí ó ṣe tọ́, mọ ìlú mi kẹ́ ẹ, ọmọ kẹ̀dẹ̀, jìnnà sí mi kẹ̀dẹ̀dẹ̀." Mo ní bàbá o, ẹ̀yin àti Èkó fífọ́ yín. Bàbá ní, ẹ̀bùn Ọlọ́run ní Èkó tèmi tí mo gbọ́. Àwọn èèyàn tí ń torí ẹ̀ sáà sí mi pé ta ń gbé kò tó tó báyìí. Ọláolú o. Mo ní bàbá o, mọ́mọ́ tí mo ti ń jẹ́ Pàṣọ. Mo ní à, ẹ wá já gbọ́. Ìyá alátẹ ló kú ládùúgbò wa ni wọ́n bá pè lélẹ́rẹ́. Bẹ́ẹ̀ mò ń gbọ́ ẹ̀ ló tu ẹ̀, tu ẹ̀. Mo ní èmi ní àrùn pé léyìí tí ń tutọ́.
Wọ́n ní à ń tẹ̀ ìsinmi sẹ́mọ̀ ni. À, mo láyè kò pẹ́ lára tuntun. Mo ní sí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ eré nù. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo bá wojú ọ̀run, ọ̀pẹ̀ sígbà náà ló lórí wọn dé. Mo ní ẹ dákun o, ta làgbà àdúgbò yìí téèyàn lè gba yọ̀ǹda o. Ná bá ní à, òòṣà kan ṣoṣo táwọn ń bọ ládùúgbò yìí, ilé rẹ̀ nu Láìsí Àbẹ́sùpìlẹ̀ ní ìjẹ́. Lọ́mọ bá sáré déwájú mi lọ́nà fẹ́lẹ́fẹ́. Ó ní bàbá àgbà, ìbá yín o. Mo ní bọ́ Ọlọ́run. Ta ni Ṣàngó? Ó lóun ẹ ṣe Ṣàngó. À, mo ní ó wá ti ṣe dirun orí ẹ̀kẹ́. Ó ní sítáì ni. À, mo lè kó mọ́ gbàgbàkúgbà o. Kò sọlọ́pàá tí ó mú ọ ni. Ló sì rẹ́rìn fẹ́rẹ́ fún ní bàbá àgbà. À, mo lé èwo tún lè yín. Irú eyín wo ni lẹ́nu ẹ̀? Ó lé eyín mọ́kà ni. Mo ní yọ fún mi. Ó ní bàbá mi, kì í ṣe pé mo dédé fi sí o. Ọmọ ìta lọ́jọ́ mi lẹ́bẹ̀. À, mo ní lẹ́bẹ̀ ẹ̀kọ́ àbítọ́lẹ̀. Ó ní bàbá mi, àdá. À, àdá aláàmù. Odidi pàṣọ. Ó lókùgbẹ́ ni. Ó lóun ò ní. Àkàbá, òun ò ní. Ẹ̀mọ́ Ṣànpọ̀nná, òun ò ní. Túdè, òun ò ní. Àlè mọ́bà, òun ò ní. Àfẹ́rì ńkọ́, òun ò ní. Mo lé mi lọ wá ń ṣe lẹ́kọ̀ọ́. Ó bá fún mi ní 5,000, 5,000 bí àṣà kàmú. Ó ní bàbá, owó eré yín nìyí o. Kọ́lọ́ ń jẹ́ ata o. Mo ní sèmi nìkan àbí gbogbo ìlú? Ó lé mi nìkan. Pasuma sákọrin jọ náà. Ó wá ní ọmọ kan tó ń bẹ ládùúgbò ọ̀dọ̀ mi. Ọmọ nsóhun Stockholm bọ̀. Mo ní bàbá, kí ni jẹ́ báwọn? Stockholm. Mo wá wò ó pé kí ló lè máa jẹ́. Mo ní, ṣé stubborn pé èèyàn burú? Bí wọ́n ti pè náà nù, sórọ́ ọmọ yìí. Ní máa ń lẹ́kọ̀ọ́ káàkiri àdúgbò ni. Ìjọ tí mo wá ń wí, mo wà ní yàrá ọ̀dọ̀ mi, ó ní gíláàsì kan tí mo fi máa ń wo àwọn ọ̀pẹ̀lẹ̀ ilé ayé tí mo fi máa ń wò. Ọmọ ìkan lẹ̀kọ̀ láti tá a fi wí táìmù ìgbà náà mo fẹ́ wo Síkírù Álímì pé kí ní ṣe lọ́wọ́ ni. Bí mo ṣe ní Síkírù Álímì o, bí gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi lọ́wọ́, tẹ́ ẹ ti ń wò mí, gbogbo gíláàsì tọ́ta fi ń mọ́nítọ̀ yín, Ọlọ́run ó fọ́ o.
Àmín o.
Bí mo ṣe ní máa wo Síkírù Álímì báyìí, àfi pa òkúta kan ba gíláàsì náà, àfi wẹ́rẹ́rẹ́ gbogbo gíláàsì àtọ́fọ̀ gbogbo ẹ̀, ó sá wó lulẹ̀. Mo ní à, tá ń lẹ́kọ̀ọ́ mẹ́rin, ó lóhun ni o. Bùrẹ́mọ̀, mo ní ọ̀dà kò burú o. Máa lẹ̀kọ̀ káàkiri ibi Ọlọ́run ti wá yà mí lẹ́nu. Ẹ̀yin Ọlọ́run lógo, ògo. Bọ́mọ ẹ̀ bá ti rí òkú báyìí, bá ti rí gíláàsì, gíláàsì ọkọ̀ ni, fífọ́ ni. Gíláàsì márúwá, fífọ́ ni. Gíláàsì dánfó, fífọ́ ni. Tí èèmọ̀ gíláàsì ọ̀kadà, fífọ́ ni. Jọ́wọ́ ní iná ló lọ sùkúù ní kíláàsì sáré bá ní kó lọ máa fọ ẹ̀yìn kíní kọ́ọ̀bù òun gíláàsì báyìí tí wọ́n fi máa ń mú mi. Principal wọ́n ní kó lọ fọ̀ nù, lọ́mọ bá lọ fọ̀ dànù báyìí. Ní principal bá nà lọ́ba nínú mi, ọkàn fọ́ gbogbo gíláàsì mọ́tò sùkúù lẹ́ẹ̀kan náà. Àfi wíwí, ẹ wò, ọ̀pọ̀ ń bẹ kọ́ ló ń ṣàánú wa. Ẹ̀yìn ìyẹn ni Láìsí Àbẹ́sùpìlẹ̀ àti ti bàmí ńgbà yẹn àti tèmi ńgbà yẹn, òun ni mo mix papọ̀.
Papọ̀, ó ti a rí pé àwọn nǹkan kan ti wọnú ẹ̀
yàtọ̀. Ṣùgbọ́n ẹ̀yin sọ pé miracle ní ti ọ̀dọ̀ ti yín. Miracle kí lẹ pè é sí náà?
Prophet Miracle.
Prophet Miracle lẹ́yìn wá pè. Ṣé ẹ ti ṣe sáwo ni?
A tí ì ṣe sáwo.
Ẹ kàn ń ṣe káàkiri.
Mo kàn sí ń ṣe káàkiri. Ìgbà tí èèyàn bá rí data, torí mo ní page náà lórí Facebook. Ìgbà tá a bá rí data náà la tún go live. Bẹ́ẹ̀ lórí rédíò ń Ìbàdàn nígbà tí mo ṣì wà ní Ìbàdàn, òun mo máa ń sọ continuity, continuity ní every blessed Wednesday.
Okay.
Ni mo máa ń ṣe nígbà yẹn.
Ẹ máa ń ṣe episode by episode.
Every Wednesday.
Ibi tẹ parí sí ní.
Yes.
Tó bá ti dọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n á tún ti sọ mí kan lálẹ́ sínú ọpọlọ.
Lọ́sẹ̀ yìí.
Ẹ̀yin o.
Bẹ́ẹ̀ni.
Bálayé náà ṣe máa ń ṣe nígbà yẹn náà nìyẹn.
Ìgbà míì dẹ̀ ní mo máa ń sọ, ó sọjà bí nísìnyí, kálẹ̀ ní Wednesday báyìí. Tí mo bá ti sọ Prophet Miracle léni, another Wednesday mo máa sọ Ìtú Bàbá Ìta tí mo ń pè ní Ó Sọjà Never Die.
Die.
Ìyẹn ni, àlàyé mi mo jẹ́ ń tú o. Bẹ́ẹ̀ nìkan bá lóṣooṣì kan wájú mi, máa yẹ pákó fún yàrá yẹ ẹ̀dànù ni o. Ọ̀pá lámbà ní ọtí gà, ní ọtí gà. Ṣé ẹ ti lọ gbalẹ̀ yẹn lọ́wọ́ àwọn tó àtàlẹ̀ fún padà? Àbí ẹ̀ ní gbà? Bá mi àti gbà, àbí ò tí ì yé yín ni? Bá ṣe máa ṣe ni.
Ó ga jù.
Ó ga.
Ó ga jù.
Ọmọ rẹ lọ́wọ́ Ọlọ́run.
Ah.
Ọlọ́run gbọ́dọ̀ ràn rú àwọn èèyàn báyìí sínú ayé. Wọ́n máa dọ̀run rú.
Wọ́n máa dànù ìyá yẹn, ìyá yẹn, wọ́n máa máa dànù ẹ̀rù ni. Tí ìyá kan bá gbé irú ẹni yìí síkùn.
Ìgbà tí mọ́ ẹ̀mí tí ẹ lóyún mi, ìjọ wo ní ìyẹn là ń fẹ́ lọ rugi. Mo ní mọ́ rugi o. Lẹ̀rú bá bá mẹ́rin bá, mo ní èmi mò ń sọ̀rọ̀. Mo kàn jáde báyìí, mo kàn yọ sí wọn ní báyìí. Lógèdèǹgbè báyìí, mo kàn bá wọn gbégi ni. Mo bá wọn gbé délé. Ah, èmi jẹ́, Ẹ wo, Ọlọ́run ṣàánú wa.
Lágbára. Bá gbégi lẹ̀ bá kó padà sínú.
Ẹ, sínú màmá. Wọ́n bá màmá gbégi.
Láì ṣe Mósè Orímọládé.
Ẹ dẹ̀ máa jẹ́ kí màmá gan kó ní hypertension láì tí ì bímọ.
Màmá ti gba kámú.
Bọ́dà wa Ọláolúwa, ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma. Olúwa ló kú iṣẹ́.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Ṣé Ó ní nǹkan tí ẹ wá ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí tí ẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀? Bóyá orin ni o, bóyá nǹkan kan ni o.
Ah, ó ní Ó ní o, ó ní o. Mo ní àwọn nǹkan tí mo ti draft sílẹ̀ tí mo ti kọ sínú ìwé ní ẹ̀fẹ̀ lóníranran, yàtọ̀ fún Prophet Miracle àti Ó Sọjá Never Die. Àwọn normal jokes ó ní tí mo ti ṣiṣẹ́ lẹ̀ fún. Ó ní page náà tí mo ní fúnra lára mi tí mo curate. Àmọ́ àwọn Facebook wọ́n máa ní àwọn máa máa jáwó nínú àkáǹtì èèyàn láti máa bá èèyàn fi boost ẹ̀. Ó ní orin náà tí a fẹ́ gbé wọ studio, ó ní rédíò, bá ń wá rédíò tó lè tẹ́wọ́ gbà wá bí TV. Àwọn nǹkan tá a ṣá ní lọ́kàn nìyẹn. Ká ní kọ́mọ Nàìjíríà kó ṣe kíni, kó rán mí lọ́wọ́ lórí ẹ̀.
Ẹ kọ lára orin yẹn fún wa ká máa fi yẹn náà dágbére.
Ká máa fi dágbére.
Orin tẹ́ ẹ fẹ́ gbé wọ studio yẹn.
Ó ní, èmi lọ́la Olúwa, aláyanfẹ́ mo tún dé, èmi náà dẹ́kọ́ o. Ọlọ́run lókè mi o, bàbá mi, Ọlọ́run mi, òun ló fún mi ṣe, èmi náà dẹ́kọ́ o. Ọlá Olúwa mo tún dé, aláyanfẹ́ ti dé o. Ọlá Olúwa mo tún ń gbére mi dé. Ọlá Olúwa mo tún ń gbére mi dé o. Ọlá Olú mo tún ti dé, àtúnbí Gbénga Adébóyè, Olú fún wọn tán.
Ee, ṣókí lọbẹ̀ oge.
Kò kú ṣe é jí. Bẹ́ẹ̀ Kò ṣe é jí.
Kò ṣe é jí o.
Ta ló fẹ́ jí? Tó bá tiẹ̀ jí, ṣé wàá tún fi ohun yẹn náà kọ́ ni?
Aláyé sí
Ó sùn wà. Ohun mo ṣe ní kọ́kọ́ díẹ̀ fún wa ń bẹ̀ ká fi.
Ó dùn, ó dùn, ó dùn, ó dùn.
Ó dùn. Ọlọ́run á ṣe yanjú.
Àmín.
Gbogbo àwọn ọmọ Nàìjíríà náà wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ fún wọn yìí pé mo nílò eléyìí, mo nílò eléyìí, mo nílò eléyìí. Ìrànlọ́wọ́ á dìde fún yín.
Àmín Ọlọ́run Èdùmàrè.
Ìrànlọ́wọ́ á dìde torí tá bá rí ẹnìkan tó dàbí bàbá wa, Gbénga Adébóyè, ara àwọn hero wa ni.
Bẹ́ẹ̀ni.
Tó sì jẹ́ pé orúkọ wọn ò gbọdọ̀ parun. Tá bá ń sọ̀rọ̀ iṣẹ́ táwa pàápàá tá jókòó tá ń ṣe yìí, ara àwọn tó jẹ́ kó rọ̀ wá lọ́rùn náà ni.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n mú oríṣiríṣi innovative wá tá a fi ń ṣe, kò ṣe takuntakun. Àsìkò wa ń sáré, àbá ní ká máa sọ̀rọ̀ lọ síwájú àti síwájú sí i. Ṣùgbọ́n a mọ̀ pé láìpẹ́ láìpẹ́ tá bá tún pè yín, ẹ tún wá.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ tiẹ̀ wá dá wa lára yá díẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run mo máa wá.
Ẹ wá. Torí ẹ ti di ara wa ní orí ètò ìjíròrò òwúrọ̀ náà ni.
Ẹ ṣé o, mo dúpẹ́ o, gbogbo ilé a dúpẹ́, bá mi kí wọn o, ẹ kí wọn láti ilé o.
Wọ́n ti ń kí wa báyẹn, a ti ń gbọ́, a ti ń gbọ́. Brother wa Ọláolúwa, níbo ni àwọn ará ilé ti lè pàdé yín lórí social media handles? Torí àsìkò wa.
Ẹ ṣé, ibi tí ẹ ti lè pàdé mi lórí Facebook, ẹ lọ search fún Ọláolúwa Zacchaeus Àrólé Gbénga Adébóyè. Ọláolúwa Zacchaeus Àrólé Gbénga Adébóyè, ìyẹn ni page mi.
Ẹ tún Facebook yẹn pè lẹ́ẹ̀kan.
Orúkọ Facebook yẹn lẹ́ẹ̀kan sí, òun náà ni Ọláolúwa Zacchaeus Àrólé Gbénga Adébóyè fún wọn tán incarnate. Ọláolúwa Zacchaeus Àrólé Gbénga Adébóyè fún wọn tán incarnate.
Fún wọn tán incarnate.
Tẹ́ bá tiẹ̀ ti ṣàyè fún, ẹ ti rí bí fọ́tò mi gbàgàdà gbàgàdà ilẹ̀kùn àlùjánnà ṣí sílẹ̀ báyìí.
Ẹ ní ẹ
Láti máa lọ sọ́run.
Rárá, wọ́n rí page mi.
Mo tiẹ̀ fẹ́ sọ pé a ti rí fọ́tò yín pé ẹ jọ Gbénga Adébóyè gan ni.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Ẹ jọ gan ni o.
Bẹ́ẹ̀, Serious.
Gan ni. Ẹ wá máa bá wọn pàdé lójú oorun rí?
Ṣé, mo máa ń bá wọn pàdé o. Pẹ̀lú lótìtọ́ àti lódodo.
Kí lẹ máa ṣe?
Màá bá Gbénga Adébóyè pàdé dáadáa. Tó jẹ́ pé mo máa ń present nígbà míì. Jọ́ yẹn mo máa ń present lọ́wọ́, mo wá Lójú oorun, mo wá ń ronú.
Lójú oorun.
Gbénga Adébóyè wá fọwọ́ kàn mí pé, "Ọmọ mi, kí ló dé tó ń ronú?" Màá ní, "Ẹ wo, gbogbo nǹkan tí mò ń dojú kọ lórí kíní, ó pọ̀ gan o. Kíní kan kan." Ó wá rẹ́rìn-ín, ó wá fẹ́ máa sọ̀rọ̀. Bí ẹnìkan tó sùn tì mí, bó ṣe jarun pálù mi nìyẹn.
Ẹ fún fọtí.
Ẹ fún fọtí, orí ẹ dá lọ́rùn ẹ.
Ẹ fún fọtí.
Bàbá mi ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́.
Ìfọtí olóyì. Bóyá Jimmy's kan ni bàbá fẹ́ gbé wá.
Ọ̀rọ̀ tọ́lọ́mọ ènìyàn lára ni ò jẹ́ kí n Rárá, ọkùnrin tí ẹni ló gbórí mi dání báyìí ló lóun fẹ́ mọ ọ̀rọ̀ ẹ̀kọ́ sí mi lẹ́nu.
Bóyá mo lára ni.
Mo ní, "Àá."
Wọ́n rán wa ni o.
Wọ́n rán wa ni, bẹ́ẹ̀ ni, ẹ get ẹ.
Àwọn ayé àkàmàrà.
Èkejì mi jẹ́ a máa fi lè dágbére lórí. Ẹ má ronú sí orin kan tàbí ẹ̀fẹ̀ tàbí ọ̀rọ̀ kan tẹ́ máa fi dágbére tán pátápátá fún ìṣẹ́jú kan.
Ó lágbára. Ẹ wo, a lérò pé ẹ̀yin náà ti gbádùn ètò wa, ẹ farabalẹ̀ gbádùn ẹ̀ dáadáa, báwa náà ṣe gbádùn ẹ̀ dáadáa nílé agodo lónìí. Àwa nìkan tá wà lórí ìjókòó yìí nìkan kọ́ la wà nílé agodo, ó kún ṣọ́ṣọ́ Wáídì wà ń bí Ráfẹ́lì tẹ̀ Táíwò. Ẹ wo, gbogbo wa la ti gbádùn ara wa.
Wọ́n ti gan gbádùn ẹ̀ lẹ́yìn ìsìn.
Tẹ́yin náà bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, tẹ́yin náà ní ẹ̀bùn ẹyọ kan tàbí méjì tẹ́ fẹ́ fi hàn, tàbí ẹ ní ìpolówó, tàbí ó ní nǹkan kan tẹ́ fẹ́ jẹ́ ká bá yín náà ń bẹ̀ sórí afẹ́fẹ́, kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà ètò lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí a máa dá yín lóhùn. Tẹ́ bá sì fẹ́ kàn sí èmi, ẹ lọ sí orí Instagram àti TikTok @ayọ̀ngbénu_alaga, ayọ̀ngbénu_alaga. Kí máa fèyí dágbére ní apá ọ̀dọ̀ tèmi, kí ọlá bá wa kásẹ̀ ètò lẹ̀ lówùúrọ̀ tòní. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, káfíńrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la.
Ó ṣeun èkejì mi, gbogbo yín tẹ wá nílé, a nílò láti tún máa sọ wípé ẹ gbádùn ara yín, a mọ̀ wípé a rí i nínú ẹ̀mí àwọn alóore fi hàn wá pé ẹ gbádùn ara yín dọ́ba. Bẹ́ẹ̀ dẹ̀ dé, a tún rí ẹ̀kọ́ kan náà tàbí èkejì àrímú dání nínú gbogbo nǹkan tí àlejò wa tá a ti jọ ń sọ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí lénìí. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ náà ni mò ń jẹ́, Ayálúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ ẹ̀tì yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tàwọn àtẹ̀jíṣẹ́ ń ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ fi àwọn èròǹgbà yín ṣọwọ́. Tẹ́yin bá dẹ̀ fẹ́ rí àrólé Gbénga Adébóyè, tẹ́ ẹ̀ ń wò pé báwo lẹ ṣe fẹ́ rí, tẹ́ ẹ bá ti rí àwa, ẹ ti rí iná nìyẹn. Kò sí gbogbo nǹkan tẹ́ ẹ bá fi rán wa náà la máa fi jíṣẹ́ pátápátá. Kó tó di pé a máa sọ pé ire àtayọ̀ náà láti fi pàdé lówùúrọ̀ ọ̀la. Àrólé, ó yá, kí lẹ ọ̀rọ̀ kan àbí nǹkan wo tẹ́ fẹ́ fi dágbére fún wa tán?
Ẹ jẹ́ ń fún yín ní ẹ̀fẹ̀ ní ṣókí kó tó di pé a kúrò lórí ètò lọ́jọ́ tòní. Máa nǹkan bẹ ládùúgbò ọ̀dọ̀ mi, Inájó lórúkọ rẹ̀ ń jẹ́. Inájó ìsìn ní ó like kó máa mutí, kó sì máa mu sìgá. Tẹ bá rí láàárọ̀ tó ń tọ́tí àti ti sìgá ni. Tẹ bá ní à Inájó good morning sir, yóò ní ayé rẹ̀ ó da, ó sì rógòlò. Tó bá yẹ pé alẹ́ lẹ rí, ẹ bá ní à Inájó good evening sir, yóò sọ fún yín pé ayé rẹ̀ ó da, ó sì rógòlò. Mọ́ tó bá yẹ pé ọ̀sán ni, ẹ bá ní à Inájó good afternoon sir, yóò ní ayé rẹ̀ ó da, ó sì rógòlò. Máì wá ní mọ́tò kan, ìyún mọ́tò ìjàpá tí wọ́n lò ní 90 tó ti pẹ́, tí ẹ́ńjìnì rẹ̀ máa ń wà lẹ́yìn. Máì tí wá mọtí yó ńjọ́ kan, bó ṣe bọ́ sínú mọ́tò rẹ̀ nìyẹn, ló bá ń drive mọ́tò lọ búún, bí ṣe ń mutí bẹ́ẹ̀ náà ló mu sìgá. Ó kàn rí ilé epo ni, ó kàn drive wọlé ni búún, tó ti sìgá lẹ́nu gbọ́.
Ẹ bá ń ta petrol 1,000 sínú mọ́tò mi kí n sì máa bá tèmi lọ o.
Ìyẹn bá ní, "Ah, bàbá, ẹ rí no smoking yẹn, ẹ rí no smoking ilé epo, ẹ dẹ̀ smoke, ẹ fẹ́ dá padà sí ẹsẹ̀ àárọ̀." Bàbá yẹn má bínú, mi mọ̀ pé èmi sá tí mo ti sábà ń ta. Wọ́n bá bá bàbá yìí ta petrol sínú mọ́tò wọn. Àmúkù sìgá tí wọ́n á mú, bí bàbá ṣe paná rẹ̀, wọ́n mọ̀ pé àwọn ò pa tán. Jújù náà sìgá nù tí wọ́n jù náà sìgá nù. Bí wọ́n ṣe jù náà báyìí láti inú mọ́tò wọn síta báyìí, wọ́n kàn bọ́ síbi ẹ́ńjìnì ọkọ̀ wọn lẹ́yìn ni. Náà mọ́tò kan gbaná jẹ wúwu. Àwọn yẹn bá ní à, bàbá, iná ń jó, iná ń jó, iná ń jó sì ni ó kọ wọn. Ń gbọ́, bàbá, iná mọ́, iná ń jó, iná ń jó. Bàbá ní à, yóò dáa fún ọ, ó sì rógolò. Ẹlòmíì ní à, bàbá, iná ń jó, iná ń jó, à, yóò dáa fún yín, ó sì rógolò. Ẹ̀ẹ̀kan náà mo kàn gbọ́ páò, ẹ̀ ní kí n mú gbọ́ òun. Àtòun àti mọ́tò rẹ̀ àti sìgá àtọ̀tún, wọ́n kàn bọ́ǹbù lẹ́ẹ̀kan náà ni. Ẹ ṣé níbi gbogbo tí ẹ ti láǹfààní láti gbọ́ wa lórí ètò lónìí. Nice.
Ó ga, ó ga, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé.
Iná ń jó ògiri.
Ẹ̀yin náà, iná òjò.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.